ALF Yorùbá TV.
Mo ń bọ̀, mi ò tí ì dé, ohun tó gbé yín débẹ̀ nípa ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn fídíò yìí tí ẹ wò tán láìpẹ́ yìí. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ tètè filé yín sílẹ̀ báyìí ṣáájú kí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù yìí tí yóò búrẹ́kẹ́ mọ́ yín lọ́wọ́ kó tó ṣẹlẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ó ṣèkìlọ̀ fáwọn olùgbé agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn wo lọ̀rọ̀ kàn? Ẹ gbọ́ láìpẹ́ yìí. Àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná kọjú ìjà sí àwọn báńdíìtì ìpínlẹ̀ Katsina. Wọ́n sì dènà ìkọlù tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ náà síra wọn sì bá sì bò. Pẹ̀lú bí òtútù ṣe mú tó ń ṣe bẹ́ẹ̀ lé kokoko lásìkò tá a wà yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìta gbangba làwọn kan sùn lágbègbè ìpínlẹ̀ Kaduna? Kí ló fà á? Àwọn ọmọ ogun ilẹ̀ yìí òun ṣe bẹ́ẹ̀ tán wọlé mọ́ wọn lórí. Ìdí abájọ rẹ̀, ẹgbẹ́kùnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ náà láìpẹ́ yìí. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ ìránṣẹ́ ikọ̀ Boko Haram kan ní ìpínlẹ̀ Borno, tá sì bá ọ̀pọ̀lọpọ̀ epo bẹntiró yanturu àtàwọn nǹkan míì lọ́wọ́ rẹ̀. Bí ẹ bá sọ pé Buhari kùnà nínú ìṣèjọba rere orílẹ̀-èdè Nàìjíríà, dájúdájú Tinubu gan jẹ́ àgbáramúramù ìparun fún orílẹ̀-èdè yìí. Èmi kọ́ mo sọ ọ́, àyànfẹ́ Adamu Waziri ló sọ èyí sóde. Odidi ọjọ́ 5 gbáko làwọn Fúlàní fi ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Benue, wọ́n sì ti ṣekú pa ènìyàn 8 àti ọlọ́pàá kan ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Ǹjẹ́ àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú ròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ káàkiri orígun mẹ́rin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ní subscribers wa, mo kì í pé ẹ ṣeun púpọ̀ tẹ́ ẹ gbé wa débẹ̀ àti wo 1,000 subscribers báyìí. Ẹ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa báyìí, ẹ̀yin náà gbìyànjú láti bá wa pẹ̀kẹ́lù kẹ́ ẹ bá wa dá sí i. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́. Ẹja wa mọ̀ wò kókó níròyìn láì fi àkókò wa tàfàlà. Ẹ tètè fi ilé yín sílẹ̀ báyìí ṣáájú kí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tí yóò búrẹ́kẹ́ mọ́ yín lọ́wọ́ kó tó ṣẹlẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ṣèkìlọ̀ fáwọn olùgbé agbègbè kọ̀ọ̀kan tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ ọ̀hún. Pẹ̀lú bí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù bó ṣe ń ṣọṣẹ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ní pàtàkì jùlọ ìpínlẹ̀ Èkó, èyí tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Àìkú tó fi di ọjọ́ Ajé Monday, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ilé tó ti ṣe bẹ́ẹ̀ ṣàgbákò ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún tó ti wáyé. Níṣe ni ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ agbègbè àti ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ Èkó, Tókunbọ̀ Wàhábù, ló ní ìtàkùrọ̀sọ lórí móhùnmáwòrán Channel Television níbi tó ti ń ṣe ní àlàyé pé adìẹ àwọn ní ìpínlẹ̀ adìẹ ìjọba ìpínlẹ̀ Èkó ó ń làágùn, ṣùgbọ́n ìyẹn ni ò tí ì jẹ́ ká mọ̀. Ó láwọn ń sakitiyan, bẹ́ẹ̀ làwọn ti ń gbé ìgbésẹ̀ oríṣiríṣi láti lè dínà ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti ọdún yìí. Ó ní tí ẹ bá gbàgbé, àwọn àjọ tó ń rí sí bí ojú ọjọ́ ṣe ń yí padà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti kéde pé ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tọdún yìí yóò ju ti àtẹ̀yìnwá lọ. Ìdí wá sì rèé o táwọn náà fi ń kéde fáwọn ènìyàn tí ọ̀rọ̀ náà ó kàn jùlọ ní àwọn agbègbè bíi Lẹ́kì, Ìkòròdú, Àjẹgúnlẹ̀ wípé ká tètè pa kìtì mọ́lẹ̀ kan fi lé wọn lẹ̀ o ṣáájú kí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún kó tó ṣe bẹ́ẹ̀ kó tó gbéra sọ. Fídíò rẹ̀ bẹ́ẹ̀ bí ká ṣe àmúwá rẹ̀ láti ọ̀dọ̀ lọ́wọ́ dán wa ní ṣókí.
We had commenced the advocacy and we had briefed Lagosians about 5 times in the past 3 months. And what we said to Lagosians is that based on the prediction from NIMET, we are going to have much more rains this year than we had last year. And for those who stay on the lowland of Lagos, they may have to move to the upland pending when rain recedes. And on our part as a government also, we've also ensured that we engage our emergency flood abatement gang, EFAG, all year round. And in the past.
Ẹ káàbọ̀ padà.
Àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà ṣe bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn báńdíìtì ìpínlẹ̀ Katsina. Wọ́n ṣera wọn ṣìbáṣìbò nígbà tán dènà ìkọlù táwọn báńdíìtì ọ̀hún tí wọ́n bá tún ṣe. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Fansan Yamma, àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù bíi fìjìláńtì àtàwọn ọlọ́pàá onámàjọ ṣe bẹ́ẹ̀ gbìmọ̀pọ̀ tí wọ́n sì kọjú ìjà sí àwọn oníṣẹ́ láabi báńdíìtì èyún agbébọn tó ti ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Katsina lásìkò tí wọ́n fẹ́ lọ ṣe ìkọlù náà sáwọn ènìyàn tí wọ́n gbé ní agbègbè Tashar Gemu àti Unguwaru Gambo ní ìjọba ìbílẹ̀ Malumfashi. Ní kété tí ìròyìn náà dé tí gbọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ni wọ́n jọ ṣe bẹ́ẹ̀ pawọ́pọ̀ tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí báńdíìtì náà ní ọjọ́ Ajé ní nǹkan bí dédé aago 7:30 àṣálẹ́. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lásìkò tí wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí. Ó náà ṣe ní àlàyé pé ará ìlú mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ó fi ara gba ọta ìbọn níbi tó ti dárúkọ Sani Umaru, Shamsu Isa, Usman Rabiu, Adamu Amadu àti Isa Abdullahi. Ní ìṣe náà gbé àwọn ènìyàn mẹ́fẹ̀ẹ̀fà lọ sí ilé ìwòsàn àpapọ̀ ti ìjọba ìbílẹ̀ Malumfashi lásìkò tí wọ́n gba ìtọ́jú lọ́wọ́ náà. Ṣe ní àlàyé pé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Sani Umaru ó padà gbẹ́mìí tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ọgbẹ́ ọta ìbọn èyí tó ń bẹ ní ara rẹ̀. Àmọ́ níṣe ni ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọ́n dènà ìkọlù táwọn oníṣẹ́ láabi náà tán fẹ́ ṣe, èyí tí wọ́n sì ní wọ́n mórí wọgbó lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Pẹ̀lú bí òtútù bó ṣe mú kankan kan lásìkò yìí, ǹjẹ́ yìí jẹ́ mọ̀ pé ìta gbangba làwọn ènìyàn kan sùn lágbègbè ìpínlẹ̀ Kaduna látàrí bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí bó ṣe ń ṣe bẹ́ẹ̀ wó ilé mọ́ wọn lórí ní ìpínlẹ̀ ọ̀hún? Nínú fídíò tá a fi bẹ̀rẹ̀ ìròyìn fún ti àsìkò yìí, ó ní ṣe àfihàn bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bí wọ́n ṣe kọtí ọ̀gbọ́n sí àṣẹ tí ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Kaduna èyí tó pa wípé kí wọ́n sì fi àwọn ènìyàn tán gbé ní agbègbè bíi Agwan Malam Auta, Jaji àti òpópónà Zaria sí Kaduna, wípé ká yọ̀ǹda àwọn ènìyàn náà kí wọ́n fi wá ibi tí wọ́n forí mù sí látàrí bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí bó ṣe ti ń wó ilé mọ́ àwọn ènìyàn náà lórí. Nínú fídíò ọ̀hún, níṣe ni àwọn olùgbé agbègbè náà bú sẹ́kún gbaragada látàrí bí àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bó ṣe kọtí ọ̀gbọ́n sí ìdájọ́ etí ilé ẹjọ́ fi lélẹ̀ wípé kán fi àwọn ènìyàn náà sílẹ̀. Bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní wó ilé ní wíwó ní kíkankíkan, èyí tí wọ́n sì lé àwọn ènìyàn náà síta, tẹnikẹ́ni nínú wọn kò níbi tí yóò fi orí mù sí báyìí. Òun ló bí fídíò èyí tá a fi ṣe àfihàn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ tún jẹ́ àmú wá kó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi sòó.
Mama. Mama. Mama.
Mene damuwan ki ne?
Mama.
Jiya ma yaro na ya riga ya magana ce kake wai shaki.
Mama. Ba ki da lafiya fa, mama wannan.
Wuce gida.
Wayo Allah na. Wayo. Mama, mama, ba ki da lafiya fa.
Ẹ tún káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Ẹ má gbàgbé láti subscribe fún wa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló ti ṣe bẹ́ẹ̀ ní ọwọ́ wọn ti tẹ ìránṣẹ́ ikọ̀ Boko Haram kan ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun Operation Hadin Kai pẹ̀lú àjọṣepọ̀ Civilian Joint Task Force ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé arákùnrin tó jẹ́ ìránṣẹ́ fún ikọ̀ ọmọ ogun Boko Haram ní Maiduguri tí ń ṣe olúlu ìpínlẹ̀ Borno. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Hamadu Muhammadu Dogo òní ọwọ́ bà lágbègbè Munagaraji ní nǹkan bí dédé aago 11, ní nǹkan bí dédé aago 12 òwúrọ̀ ó kù ìṣẹ́jú 10 kó lù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ ẹnu mi aago 12 òru ó kù ìṣẹ́jú 10 kó lù ó ní ọwọ́ bá lọ́jọ́ Ajé Monday pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ epo bẹntiró yanturu èyí tí ó ti dọ́gbọ́n lọ sí inú ke fíálẹ́sì inú ike ẹlẹ́rìndòdò kan pẹ̀lú ó sì pín gbogbo ẹ̀ sí inú àpò méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó to àwọn nǹkan náà sí. Ní kété tọ́wọ́ bàbá yìí, ó ní ó bẹ̀rẹ̀ sí ní kàkàrò tó sì jẹ́wọ́ wípé ikọ̀ ọmọ ogun Boko Haram lòun ń ṣiṣẹ́ fún, òun sì ń kó àwọn epo bẹntiró náà lọ sí agbègbè tó pè ní Gamboru Ngala.
fún àwọn ikọ̀ Boko Haram tán wà ní ẹnu àlà orílẹ̀-èdè Nàìjíríà sí Lake Chad, èyí tí wọ́n fẹ́ rọ sí inú ọ̀kadà wọn láti lè fi ṣe ìkọlù sáwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí tọ́wọ́ bá níṣẹ́ náà bá ọ̀pọ̀lọpọ̀ epo yanturu, epo bẹntiró yanturu àti oògùn líle tó tún fi mọ́ oògùn abẹnugọ̀ngọ̀ tí ń ṣe ti ìbílẹ̀ lọ́wọ́ rẹ̀ àti tábà àtòun tó kó nǹkan gbogbo wọn báyìí náà ti tì mọ́ gbàgà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Bí ẹ bá wá sọ pé Buhari kùnà nínú ìṣèjọba rere rẹ̀, dájúdájú Tinubu gan jẹ́ àgbáramúramù ìparun fún orílẹ̀-èdè Nàìjíríà. Èmi kọ́ mo sọ, àyànfẹ́ Adamu Waziri ló sọ èyí di mímọ̀. Mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, eyín Adamu Maina Waziri, òní ó mà ní ìtàkùrọ̀sọ lórí móhùnmáwòrán Trust TV níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tó sì ti ń ṣe àlàyé bí ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari tó ti di olóògbé báyìí àti ìṣèjọba tòní ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe rí. Ó ní tí àwọn ènìyàn tí wọ́n bá ń fọn rere wípé ààrẹ àná Muhammadu Buhari ó kùnà nínú ìṣèjọba rere rẹ̀, ó ní tàwa ni kò mọ̀ wípé ààrẹ tòní láàrin ọdún 2 péré tó wà lórí àlééfà níṣẹ́ ló ti mú àgbára múramù ìparun bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lágbọn ètò ààbò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kùnà. Lágbọn ètò ọrọ̀ ajé ńkọ́, níṣẹ́ ló tún fìdí rẹmi. Bẹ́ẹ̀ ló tún ṣe ní àlàyé wípé ìwà àjẹbánu ó tún wá tẹ̀síwájú tó sì lékenkà lásìkò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ó tún wá yà òun lẹ́nu pẹ̀lú bí òun ṣe rí àwọn ènìyàn kan tán wá láti ìjọba ìbílẹ̀ èyí tí àwọn báńdíìtì agbébọn, ikọ̀ Boko Haram, ISWAP àtàwọn oníṣẹ́ láabi míì tí wọ́n dà wọ́n láàmú, tí wọ́n sì ń fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé àwọn ń ṣe àtìlẹ́yìn fún Tinubu fún sáà ẹlẹ́ẹ̀kejì. Ó ní ta ni kò mọ̀ pé irú àwọn ènìyàn yìí ó ní wọ́n wá ìparun fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ dán wa ẹgẹ́ fídíò náà wọlé kó máa jẹ́rìí máa jẹ́ mìíṣó.
Another 8 years.
Are you making reference to what Bayo Onanuga said?
Yes, I make a reference to what Bayo said, what Babangida Aliyu said, and what many others have said. If Buhari's government was a failure, this government of Bola Tinubu in 2 years is a disastrous catastrophe.
You mean it has overshadowed the 8 years?
Of course, it has shadowed. It has failed in all ramifications. The country has regressed.
Tó káàbọ̀ padà, èyí tá a fi máa ṣẹnu wa ní dédé síbí fún ti àsìkò yìí ní ti ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Benue. Odidi ọjọ́ 5 gbáko làwọn Fúlàní fi ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Benue, wọ́n sì ṣekú pa ènìyàn 8 àti ọlọ́pàá kan. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ olùgbé agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ yún Ọ̀dẹ́nì, ó sọ mọ̀ wípé ìlú 4 sí 5 ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní àwọn oníṣẹ́ láabi ikọ̀ oníṣẹ́ láabi Fúlàní darandaran ni wọ́n ti ṣọṣẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn títí di ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, èyí tó ṣe déédéé ọjọ́ 5 gbáko táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n fi ṣọṣẹ́. Ó sọ dímọ̀ wípé lọ́jọ́ Ẹtì tí ń ṣe Jímọ̀ ọjọ́ Friday ó ní wọ́n kọ́kọ́ ya bo ìlú tó pè ní Okwantanobe níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn 2 ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ náà tún wọ ìlú tó pè ní Òpópólò ní ọjọ́ Àbámẹ́ta tó ṣekú pa ènìyàn kan. Bẹ́ẹ̀ náà tún wọ inú ìlú tó pè ní Olega Gbani níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn 3, èyí tí wọ́n fi parí rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí ń ṣe ọjọ́ Tuesday ó ní wọ́n fi wọ agbègbè tó pè ní Ìpele níbi tí wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn àti ọlọ́pàá kan. Nígbà tí gbogbo ọwọ́ ìjà wọn tó rọlẹ̀ tán ni wọ́n ṣe òǹkà àwọn ènìyàn tó jáde láyé nínú ìjàmbá ọ̀hún níbi tó ti ní 8 lára ìlú àti ọlọ́pàá kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa. Báyìí ẹni tó jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ Àgàtú níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń wáyé, èyún James Melvin, ó ṣe ní àlàyé pé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n gbìyànjú láti pinwọ́ ìjàmbá ọ̀hún, ṣùgbọ́n ojú òpópónà tí ò dáa ó ní kò jẹ́ kí wọ́n láǹfààní láti fi páńpẹ́ òfin mọ́ àwọn ènìyàn náà. Ó ní láti ààlà ìpínlẹ̀ Kogi làwọn ènìyàn ọ̀hún ti wọlé sí ìpínlẹ̀ Benue tá sì padà sí ibi tán ti wá lẹ́yìn tán ṣọṣẹ́ tán. Á ní ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀sùn tí àwọn àgbáríjọ ẹgbẹ́ ẹlẹ́ran Fúlàní darandaran ìyún Miyetti Allah tí wọ́n fi kan àwọn ènìyàn pé wọ́n jí ẹran àti màálù wọn kó, ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé òun ló jẹ́ kí wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún. Ó ní wọn bá sì wá sí sùúrù kí wọ́n fi ìdájọ́ sọ́wọ́ ara wọn lórí bá ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀ Àgàtú.
Kídùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge ẹja mọ́ge ní pété fún ti àsìkò yìí. Oníyẹn iṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún kà á sí ti ìgbọ̀nyín lórí ìkànnì ALF Yorùbá TV. Àwa lámọ̀ wá, ẹ̀yin náà láti máa bá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún ti àsìkò yìí náà.
ALF Yorùbá TV.